So Father, I declare and decree by your that supernatural into existence from my front to my back to my Take it now in the name of Jesus.
Bàbá, mo pàṣẹ, mo sì pé ohun tí ẹ̀mí wá sí ìmúṣẹ láti wájú dé ẹ̀yìn dé pẹpẹ. Báyìí ní orúkọ Jésù.
Wait, that is only what God can do. Check yourself now. Weight loss. Àwọn kan ti lose weight.
Some people are losing weight right now.
Aṣọ yẹn ti free ju ti tẹ́lẹ̀.
And the
Àwọn apá aṣọ kan ti short báyìí.
And some
People are there to the glory of God. Check.
And fún ògo Ọlọ́run.
God bless you and come and this is the yes.
Nǹkan tó ṣẹlẹ̀ ní pé bí mo ṣe ìgbà tí mo máa kúrò nílé tí mo bọ̀, aṣọ yìí ó fún mi. Mo yìí sọ wọ́n lé pé mo máa tú síta. Mo pray tán tí mo tó bẹ̀ mo wá rí pé apá ìyẹn bẹ̀rẹ̀ sí ní ṣò. Mo tún wá ń wò.
Suddenly, she noticed that
Aṣọ tí mo wọ̀ láti ilé, apá ẹ̀ ò ṣò mí báyìí.
the clothes is looking on her. She lost some weight.
Rárá o, ó tight, tight.
Yes.
Mo rí pé ṣòkòtò mi ò lo belt kan, ìgbà tí ó yá, ṣòkòtò mi ló wálẹ̀.
Ó wá sílẹ̀.
She has reduced it has reduced in height.
Tẹ́lẹ̀ òun fún yín gan.
Tó lè lo belt.
Torí ẹ̀ lẹ́sìn lo belt.
It's not putting on belt because the trousers was tightened, but now it has loosened.
Ó ti
And that already
It's stopping.
Ó ti wálẹ̀ gan.
Ìgbà tẹ́ ẹ̀ sọ pé weight loss, mo lọ́kàn mi pé weight loss báwo?
Okay, you said your heart.
My heart ṣẹlẹ̀ sí bí weight loss náà. So and kò tí pẹ́, check yourself, original skirt yóò ṣe dé àá. Màá kàn wọ tó gùn because Ọ̀pá ẹ̀ màá kàn sí tí kò ṣe dé.
Ẹ wọ sọ tó kù láti kọ́ báyìí.
Ìgbà tí mo tẹ̀ wá ní ká wá check ara wa, mo ní ilé yìí o, tó bá gùn sí mi lè mọ̀, but skirt yẹn mo lè zip ẹ̀. Ṣé ó dàbí eré lójú mi?
When she came and she found herself in the
Tí ti lè dé sí for the past, ó ti pẹ́ tí mi lè rí dè. Mo ṣàmọ́.
She said no, she can say that this is.
Ìgbà tí mò ń bọ̀ ní church lọ́sàn, mo lọ bá grandma mi gbé nǹkan. Ìgbà tí mo wá dé, wọ́n wá ní pé mi ò ní lọ church tí màá change aṣọ mi, but mi ì dá wọn lóhùn. Nígbà tí wọ́n rí pé wọ́n wọlé lọ, mo wá fẹ́ máa bọ̀ church. Ìgbà tí mo dé ní church, tí daddy sọ wípé aṣọ máa jò lára mi ò wọ́n.
Báwo la ṣe ṣe ní tẹ́lẹ̀?
Gbogbo bíbá yìí ló fún mi, gbogbo apá mi báyìí pọ̀ bẹ́ẹ̀ ṣe pé tọ́ báyìí ló pọ̀ jábọ̀ ni. Mo ṣáà gbà nítorí mo tí máa jábọ́, gbogbo bíbá yìí ó ti ní ibi àkókò aṣọ tí mo wọ̀ lé.
When she was
Praise God. I am Olakolu Johnson Gray. Have you ever seen supernatural live and direct before? Minister of God ministry and is still invisible on the altar. Beloved, if you have never experienced it, you are still missing a lot about God. God is spirit, which is why all over the world they come and witness supernatural. The church card on people's phone, turning water to wine is little compared to what God is set to do. Mark your calendar. Wednesday 15th to Friday 17th of June 2016, 9 p.m. each day. And are you a man of God? You are thirsty for supernatural. Anyway, I receive it by grace and I want to impart it to you by grace. Your ministry cannot remain like this. This thing is real. I want you to book for a seat now and register. The number is being displayed on the screen. Call that number. You have to be there. And for men of God, it's 4 p.m. Same date, the supernatural. I am here boldly to tell you, God want to use me for you. Jot down the address to the venue now. Shalom.